Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Ṣùgbọ́n a mọ̀ pé àwa lè ṣèjọba ṣàpá lórí ọ̀rọ̀ àbúrò àbí kejì.
Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
Àbí wà lẹ́yìn tí bá ọ̀tá láàárín wọn.
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Ọ̀rọ̀ ẹ̀sìn tí wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ òṣèlú. Ní ẹ̀yìn síbẹ̀.
Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní àwọn ọmọ àfìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀, àwọn òun náà ń kira wọn bẹ́ẹ̀. Àwọn ti Ìjẹ̀bú Òde ni o. Àwọn kan tó sọ pé àwọn lọ́mọ máa jà rí olóhùn, wọn ní ó sì gbé nǹkan ẹgbẹ́ òun bó ló ṣe jẹ́, wọn tún jàre olóhùn. Àwọn náà tún kì bẹ́ẹ̀, wọn láwọn ti Ìbàdàn ni. Àwọn tí wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, Ìbàdàn la fi rí gbogbo yín sọ. Àwa ti tèkó ń bí kí ni tiwa, a ní pé báwo ń gbogbo ẹ̀. Àwọn ti Ìjẹ̀bú wọn ní ẹ̀wẹ̀ so ẹ̀wọ̀n kú wò yìí. Mo wá ní káàkiri ní tẹ̀sọ́ tẹ̀sọ́, ní tológun tológun, nítorí òní ìjẹ́ ọjọ́ pàtàkì ní ayé gbogbo wa pátápátá lórílẹ̀‐èdè àgbáńlá ayé, ọjọ́ 11 oṣù kọkànlá. Ẹ̀yin náà fi yòókù di Adéjọkẹ́ Bákàrẹ̀ ló fi lè kí n káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí. Mo ní pé thank God it's
Friday. Ẹ káàbọ̀ jàre sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV. Ọláyínká Àfọlábí lórúkọ tèmi. Ẹni ọjọ́ Jímọ̀ Jímọ̀ olóyin ni. Bí wọ́n gbégélé, bí wọ́n gbégélé, ó ń ṣẹlẹ̀ káàkiri bẹ́ẹ̀ náà ni. Ẹ̀rí pé wọ́n kí wọn lẹ́pẹ́, wọ́n kí wọn níjẹ̀bú, wọ́n kí wọn lóńdó, gbogbo ẹ̀ ló ń lọ. Mo jẹ́rìí ẹni mo ní.
Ṣé wọ́n kí ẹ lóńdó ní kí lóńdó?
Mo jẹ́rìí ẹni mo ní.
Mo fi tí sọ́jọ́ mi ọjọ́ rẹ ni.
Ó ń bọ̀ wá kí yín, ó ń bọ̀ wá bá yín lálejò.
Wọ́n ní mọ̀kànmọ̀kàn báyìí náà kan.
lóye
Bẹ́ẹ̀ ni, ẹ ṣáà fi bá fọkàn balẹ̀. Ẹ̀yin tèkìtì náà mò ń gbé bọ̀, ẹ ṣáà ra fara yín balẹ̀.
Ó máa dẹ́gbà náà.
Àmọ́ dandan ni.
Kò má rọlé apá kan.
Kò ṣeé ṣe. Ọmọ jẹ ọmọ Ẹ̀gbá ní Jésù Kristi.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní Abẹ́òkúta ìlú Ẹ̀gbá, ẹ̀rẹ̀ ìpínlẹ̀ rẹ̀ mọ́jà kọ́ délẹ̀. Eré làwọn èèyàn wọlé sórí ètò báyìí ní ìpínlẹ̀ ní ìlú Amẹ́ríkà. Ẹni pé ká ná sí i pé àti lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí la fi àwọn oríṣiríṣi èdè wọlé. Amẹ́ríkà la kalẹ̀ sí kó tó pa máa tún tẹ bàálù létí wá sí orílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ nípa àwọn ìdìbò tó máa ń ṣe? Wọ́n ní midterm election, ẹni tó mọ̀ kú ó mọ̀ jáwé olúborí.
Anthony Deluca, ẹni tó kú ní àti ipasẹ̀ kánsà, òun ló jẹ, òun ló jáwé olúborí. Wọ́n ní wọn ò rí ààyè yọ orúkọ yẹn nínú àwọn tí olùdíje lẹ́yìn tó ti kú kó tó di wípé ìdíje yẹn wáyé. Nígbà tí ìdíje yẹn wá wáyé, orí wá wú àwọn èèyàn pé àṣọkùnrin yìí ń ṣe dáadáa pẹ̀lú bó ti kú tó, pẹ̀lú bó tún ṣe kú tó, òun náà ló tún gbé, ló tún jáwé olúborí. Ṣùgbọ́n bí wọ́n ṣe fẹ́ ṣe ń sin Adéjọkẹ́ kò tí ì yé mi.
Bẹ́ẹ̀ ó fẹ́ fi pé orílẹ̀-èdè Nàìjíríà, Nàìjíríà ló ti ṣẹlẹ̀.
Wọn tó bá jẹ́ Nàìjíríà, nǹkan tó máa ṣe ni pé ẹnì kejì tó pọ̀wọ́ lé ẹ lọ́ máa fi sí ní Nàìjíríà ń bí.
ló yẹ kó fi sí
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni.
Wọ́n kọ́ bẹ̀rẹ̀ àbùkù èébú lórí kíni?
Ìdálù ní ìṣèlú. Àwọn ohun tá a bá ń lẹ̀ nílùú tiwa ni àwọn ọmọ tí wọ́n bí tọ́tọ́, ọmọ táyé bí láyé ń tọ́ nílùú tiwa ń bí, ọmọ tí wọ́n bí lọ́tọ̀. So yẹn ni ó fi máa
Látìgbà tẹ́lẹ̀ ti ṣẹlẹ̀ ń sìn, á ti gbọ́ pé wọ́n bú àjọ elétò ìdìbò, wọ́n bú wọn. Á ti gbọ́ pé wọ́n bú ẹgbẹ́ òṣèlú.
Torí àwọn náà mọ̀ pé wọ́n ń ka ojú ẹ̀, wọ́n ń ṣe déédéé.
Wọ́n bú wọn. Wọ́n ní pé ó yẹ ká ṣe àwòkọ́ṣe ohun tó dára.
Bẹ́ẹ̀ni.
Kò sí ẹni tí ò lè ṣàṣìṣe. Ó wáyé bẹ́ẹ̀ ni. Kò sí àkókò fún wọn láti pààrọ̀ orúkọ Kì í ṣe pé wọ́n gbàgbé.
láti yọ orúkọ ẹ̀ kúrò.
Kò sí
àkókò yẹn ti kéré jù láti sáré yọ orúkọ ẹ̀ kúrò nínú àwọn olùdíje.
Ẹ mọ́ gbàgbé pé ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi ńgbà kan, gómìnà ló tiẹ̀ wọlé.
Bẹ́ẹ̀ni.
Ó ti dìbò, ó ti wọlé.
Bẹ́ẹ̀ni, tó ti wọlé.
Nípínlẹ̀ Kogi, bàbá bá gbẹ̀mí mì. Ṣé mọ̀ pé wọ́n tún àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ igbákejì
Bẹ́ẹ̀ni, kó tẹ̀sí láyé, wọ́n tún ní kó tún gbìyànjú.
Mo sọ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí nǹkan tí kò lè tí ò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n nǹkan tó dára ló máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín o.
Eléyìí la fi sọ pé tẹ́ bá rí bí ọ̀rẹ́ mi ṣe múra, ẹ ti mọ̀ pé wọ́n ti gbáradì fún kíni?
Ọlọ́run.
Ọ̀rọ̀ kìnnì àwọn obìnrin ni wọ́n ní kí wọ́n jọ́ọ̀gì.
Àwọn obìnrin ni.
Wọ́n ní pé eré sísá àwọn obìnrin ọlọ́dọọdún yóò wáyé lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ yìí.
Èyí tó jẹ́ pé ó máa bẹ̀rẹ̀ láti Oníkan roundabout.
Àwọn yẹn sọ pé fẹ́ bá wọn sánú eré náà.
Awólọ́wọ̀. Mo ti lọ register.
Eré tẹ̀jẹ́, eré tẹ̀jẹ́jẹ́.
Ẹ má wọ Tẹ́ ẹ bá ti rí mi lórí ètò, ẹ tiẹ̀ máa rí mi ibẹ̀ mo lọ.
Marathon.
Tí n bá lọ sáré, mo lọ cover. Bákan méjì ni.
Ọlọ́mọdé àrẹ lórí ètò ìjọ.
Màá tiẹ̀ wà má eré tí n bá sá láti ibẹ̀ náà, màá sáré dé.
Gbàdé máa ní pé ara ro mí.
Ara ò lè ro, ara ò lè ro wá.
Ibi tó tẹ̀ fẹ́ sáré ọ̀nà kò kí ṣe ibi tó jìn náà.
Àwọn nǹkan ti pèsè àwọn oríṣiríṣi fàájì la fẹ́ fi ṣe Fún àǹfààní ẹ̀yin tẹ́ fẹ́ wá, èmi lè lọ, mo lè bá méjì mẹ́ta lọ, mo lè lọ pàtẹ́wọ́, mo lè lọ sáré, mo dẹ̀ lè lọ fídíò kẹ́yìn lè rí.
Fẹ́ fi sá. Ó lè lọ fún wọn lómi mu. Kò sí tó lè ṣe
Ṣùgbọ́n gbogbo ẹ̀, omi máa wà ní àwọn point kọ̀ọ̀kan tí wọ́n máa fún wa. Pàápàá wọ́n tún náà máa ti àwọn ọ̀nà kọ̀ọ̀kan.
Ẹ̀yẹn gan ló yẹ ká fi táwọn èèyàn létí ní ṣókíṣókí.
wọ́n máa Wọ́n máa ti àwọn ọ̀nà kọ̀ọ̀kan léyìí tó ṣe kókó, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ni ò ní mọ̀ bí Adéjọkẹ́ gbogbo party ló ń lọ.
Àwọn party ò tẹ̀ wá gba abẹ yẹn lọ ní ọ̀sẹ̀.
Ok, ọ̀nà ò gbàbẹ̀ lọ́sẹ̀, ó náà òun ò gbàbẹ̀ lọ́sẹ̀.
Mainland ní gbogbo ẹ wà.
Ok.
Àwọn Sùúrùlérè.
Ṣẹ́gbọ́n ẹ̀.
Àwọn Sùúrùlérè, àwọn ó ti yé yín, kò gbàbẹ̀ àti ẹ̀dẹ́ mo ṣe Sùúrùlérè, àwa fàbọ̀ságége lọ́jọ́ Àwa fàbọ̀ságége lọ́jọ́ Sunday.
Ṣe rí bẹ́ẹ̀. Mainland ló wà.
Níbi tí bàbá mi jáde láyé díẹ̀, ó mà ti ṣe díẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ á fẹ́ ṣe remembrance wọn níjọ́ Sunday.
Dídùn ní ìrántí olódodo.
Gbogbo wẹ̀jẹ̀wẹ̀mu wa ní ọjọ́ ó ti bẹ̀rẹ̀ lẹ́yìn náà tó tọ̀ kí n sùn tọ̀rọ̀. Ó ti bẹ̀rẹ̀ sí ọ̀la, ó ti bẹ̀rẹ̀ lénìí.
Bẹ́ẹ̀ ni.
Àwa ṣe tọ̀la, lẹ́yìn tá a bá ṣe tọ̀la tán, àwa fi gbogbo ẹ̀ sí St Peter African Church ní Ìpodò, níbi tá a ti máa ṣe bàbá mi, bàbá àjọ.
Bẹ́ẹ̀ ni.
Òun ni bàbá àjọ kó tó jáde láyé, Chief I.A. Fagbon, bàbá àjọ ni wọ́n kó tó jáde láyé. A fẹ́ ṣèrántí wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹ lè darapọ̀ mọ́ mi níbẹ̀ tó lóúnjẹ wà.
Ó tiẹ̀ ẹ́ darapọ̀ nítorí pé dídùn ni ìrántí olódodo.
Mi ẹ̀kan ní fún ilé àdírẹ́sì ló péye ni, ṣùgbọ́n àwọn màmá mi tó yẹ, ah, mi mọ̀ pé àwọn èèyàn fẹ́ràn ètò yìí o. Tá a bá rí àwọn àbúrò mi, yóò dáa fún ọ, Kaftan TV á máa gòkè ní kíní Àdúrà láti ìlú Gbàyè.
Àmín. Bẹ́ẹ̀ ni.
Wọ́n pè wọ́n ní ṣé kíní hòtẹ́ẹ̀lì ẹ̀gbọ́n mi tó wà ń bẹ̀ yẹn kó lọ́ lò.
Ìyẹn ó fi fún wa ní ìfọ̀kànbalẹ̀, ó dẹ̀ fi fún àwọn aráalé náà ní ìdánilójú wípé tẹ́ ẹ bá gbé ìpolówó ọjà yín wá, tẹ́ ẹ gbé wá sórí ètò Ká Sálàyé lórí Kaftan TV, àwọn èèyàn tó máa bá yín dòwò pọ̀, inú tiyín gan á dùn, nítorí pé ní gbogbo àgbálá ayé ni wọ́n ti ń wò wá. Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá, ẹ pé ìfẹ́ Ọlọ́run nípa náà fẹ́ wa, Ọlọ́run máa ṣe àtìlẹ́yìn tó péye fún gbogbo wa pátápátá. Mo kọ́ fìyẹn tó yín létí náà nìkan tó fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ pé ibi tó ti máa ṣẹlẹ̀ lénìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká kọ́ lọ sí tó ṣẹlẹ̀ ní ìlú Òṣogbo.
Òṣogbo.
Làwọn kíni o, àwọn ọmọ mọ́ fẹ̀hónú hàn o. Ìfẹ̀hónú hàn bẹ́ sílẹ̀ ní ìlú Òṣogbo lórí rírọ Àtáọ̀jà Tòótọ́ ni?
lóyè. Kí ló dé?
Wọ́n mọ̀ ọ́rọ́ bàbá lóyè.
Ká kọ́kọ́ wò ó bẹ́ẹ̀ pé ṣé lóòótọ́ ni? Kí ni awuyewuye tó gbé e wá? Kí ni nǹkan tí wọ́n rí tí wọ́n fi rò wípé wọ́n fẹ́ rọ bàbá lóyè?
Ìròyìn ẹlẹ́jẹ̀. Odidi Àtáọ̀jà lọ́nà máa fẹnu ẹnu pè pẹ́rẹ́pẹ́. Wọ́n fẹ́ rọ̀ wọ́n lóyè.
Adéjọkẹ́, má jẹ́ ká sọ bẹ́ẹ̀ náà, bóyá ó ní àwọn nǹkan kan, àwọn tó ń wò wá náà láti Òṣogbo, wọ́n lè ní nǹkan tó fẹ́ fi ránṣẹ́ sí wa lórí àwọn Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀.
ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀.
Ẹ lè kàn sí wa, ẹ lè sọ fún wa bóyá lóòótọ́ ni, bóyá rẹ̀, because kò sí bí ọ̀rọ̀ ṣe máa jáde, kékeré nínú ẹ̀ ó máa fẹ́ jóòtọ́.
ó máa fẹ́ Ṣùgbọ́n èmi fẹ́ràn kó dàgbọ́n fẹ́ so mọ́rọ̀ òṣèlú tó dẹ̀ yẹ kó wáyé
tí ò yẹ kó wáyé bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mọ̀, nítorí pé nígbà táwa gbọ́, àwa fẹ́ tú désàlẹ̀, ṣùgbọ́n àrí tú iná yẹn ò tàn dé.
Wọ́n ní ṣé ń túṣu túṣu désàlẹ̀.
Iná yẹn ò tàn désàlẹ̀, ó dàbí pé bátìrì yẹn ò ṣàpù dáadáa. Ẹ̀yin lè bá wa tàn mọ́lẹ̀ lẹ́sìn dáadáa bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tí mo mọ̀ ní pé ó ní gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tèmi, Àtáọ̀jà ti ìlú Òṣogbo kì í ṣe ọba yẹpẹrẹ. Èèyàn kan ò lè déédéé sọ pé wọ́n fẹ́ yẹ ọyọ bàbá lóyè.
Kò possible.
Kéèyàn kankan fẹ́ ìfí ẹ̀ síta, àwọn ọmọ Òṣogbo bá dìde náà bá ní èmi kan tí mo ṣe ọmọ Òṣogbo, ara mi bù máa ṣọ pé
Ṣó ṣeé ṣe ni?
ṣé ọba náà ló wá di? Torí bàbá tá a bá wo kábíyèsí, yàtọ̀ sí orí àpèrè tó jókòó sí, ká tún wo
Àpèrè. Ọjọ́ orí.
Ọjọ́ orí, ká tún wo àṣà àti ṣe Ọ̀ṣun Òṣogbo tó ń ṣe bẹ́ẹ̀, ká tún wá wo ti ìgbà tí àwọn bàbá yìí ti ń bá a bọ̀.
Bẹ́ẹ̀ bó ṣe gbé
Àwọn kan á ní pé wọ́n fẹ́ rọ bàbá lóyè. Tó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gómìnà tó wà ń bẹ̀ ní àà kò tiẹ̀ sí ní àkàtà tòun rárá.
Kò sí nǹkan tó jọ o.
Àwọn local government ministry wọn àtijọba àbílẹ̀ àná wà pé kí ni tòun pẹ̀lú pọ́nrọ̀ bàbá lóyè.
èèyàn Lóyè.
Àwọn tó ní pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ rárá, èèyàn kan ló kàn rò ó sọ tó wá fẹ́ atẹ́gùn ẹ̀ síta, táwọn oníròyìn wá gbé à kò dáa tó.
Kò dáa tó. Kò dáa tó.
Ó kù díẹ̀ káàtó.
Torí àwọn nǹkan kan wà tí a kì í fi ṣe bí ẹ̀fẹ̀, àwọn kan wà tá a kì í fi ṣe bí eré. Bẹ́ẹ̀ ni àwọn kan máa dáṣà pé mùsùlùmí kò gbọ́dọ̀ dábàá mo dákú ní aago 2.
Dákú ṣeré láago 2.
Bó bá ṣe rú ẹ̀ pẹ́rẹ́.
A kàn rí pé òun ti wáyé ayé
Bẹ́ẹ̀ ni. So àwọn nǹkan kan wà tó yẹ pé kò tọ́ rárá rárá láti ẹ̀ ti fi dápàrá débi tá a máa gbé e síta. Àwọn nǹkan kan wà tó yẹ pé kò tọ́ ká fi kún.
Káfà kò tọ́.
Kò tọ́, bẹ́ẹ̀ ni.
So bàbá wa Àtáọ̀jà ti ìlú Òṣogbo, Ọba Jimoh Ọlánìpẹ̀kun Oyètúnjí Láàróyè kejì, ẹ pẹ́ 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 pẹ́.
Àmín.
Ẹ tún pẹ́ fún wa o.
Àmín.
Ẹ fọwọ́ pawú, ẹ fòrègì jóbi.
Àmín. Àmín.
Irukẹrẹ báyìí àdókẹ́ni lọ́wọ́ bàbá.
Àmín.
Àtó gbàdúrà fún yín, ṣùgbọ́n bá a ṣe pè yín lórúkọ lórúkọ náà làpọ̀ bá aládé. Ẹ mọ́ bínú bàbá. Ẹ̀yin aráàlú Òṣogbo náà, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ fi ṣe. Ẹ̀yin oníròyìn ẹlẹ́jẹ̀, ẹ gbìyànjú, ẹ dẹ́kun ẹ̀, nítorí pé kì í ṣe nǹkan tí ó Nípa wẹ̀jẹwẹ̀mu tí mo ló bẹ̀rẹ̀ látòní, ibo là ń fi ìkàlẹ̀ sí?
tó bójú mu.
Àfikàlẹ̀ sọ́dọ̀ Apágúnpọ̀tẹ̀ tìlú Ayọ̀bọ ní ìpínlẹ̀ Èkó, Ayọ̀bọ Ọ̀pájà. Ẹ̀yìn náà ni BMR. Orúkọ bàbá yẹn gan ní àgbà.
Torí alágbára náà lájú ṣe.
Alágbára ni.
Bẹ́ẹ̀ ni.
BMR Àjíjọlá, àwọn ní Chief Apágúnpọ̀tẹ̀ ìlú Ayọ̀bọ, oní gangan gangan báyìí lọ́jọ́ ìbí wọn.
lọ́jọ́
Ẹ̀ka wá ní pé kẹ́nu àgbà tó bí ìgbó sí kan bá wa fi sẹ́nu àgbà kan, àwọn yèyé kan bá ṣàdúrà fún bàbá.
Ẹ bá mi, ẹ pẹ́ láyé, ẹ pẹ́, ẹ ò ní dàgbà àyà lágbára Elédùmarè.
Àmín.
Ẹ wò ó, gbogbo ọdún tẹ́ ẹ bá lò nílé ayé, gbogbo ọjọ́ tẹ́ ẹ bá lò, ẹ ò ní fi kú ọmọ pìtàn lẹ́ẹ̀kan lágbára Elédùmarè. Á rí yín lọ́dún yìí, àtúrí yín lọ́dún tó ń bọ̀. Ìgbà ọdún ọdún kan ni. Ẹ túbọ̀ máa dàgbà sí nínú gbogbo nǹkan, ayọ̀, ìdùnnú àti àlàáfíà.
Tó dára.
Happy birthday.
Happy birthday to you jàre bàbá, láṣẹ Elédùmarè. Lórí ètò Ká Sálàyé làkú ti ń kí yín láti Kaftan TV Yorùbá àfikàlẹ̀ sí ìlú Èkó. Dáná gbogbo àwọn tèkìtì náà wọ́n ti ń gbọ́wọ́ sókè. Ẹ má darapọ̀ mọ́ wa ní Ayọ̀bọ̀ Ọ̀pájà lónìí kankan pọ̀n kankan kan bẹ́ẹ̀ o, àdèbẹ̀ láṣẹ Elédùmarè.
Ọlọ́run.
Ẹ kárí lágbára káwọn nǹkan tán ní fún wa ń bẹ̀ káà náà lọ dá tọ́mì díẹ̀ náà. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà sẹ́mi sọ́fun, à ń padà bọ̀ lórí ètò Ká Sálàyé. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ọlọ́jọ́ ìbí gbogbo wọn àti kí wọn, tàwọn tí wọ́n ń ṣe ìrántí ọjọ́ tí bàbá jáde láyé, àti kíra wa, a sì tún ti kí àwọn wo àti pẹ̀tù sáwọn tí Òṣogbo nínú gbogbo pẹ̀lẹ́kùtù kan fi ṣe o. A sì sọ fáwọn obìnrin, ẹ gbáradì, ẹ̀yin tẹ́ ti forúkọ lẹ́tẹ̀ darapọ̀ mọ́ wa. Èmi ò darapọ̀ mọ́ wọn náà, ṣùgbọ́n Láyínká wà lára àwọn tí wọ́n jọ sáré ní ọ̀la. Eré ìtẹ́ kẹ́jẹ́, Eré fàájì òun náà fẹ́ sá.
Eré fàájì.
Àwọn gbà bí ìwọlé àti padà sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́kùnrẹ́rẹ́. Ibi tá a kọ́kọ́ tẹkọ̀ létí lọ nígbà tá a dé orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ní ìlú Àbújá. Ọ̀rọ̀ tó jáde látẹnu adarí ọ̀gá àgbà yanyan ti àjọ ẹ̀ṣọ́ elétò ààbò FRSC. Kí ni nǹkan tó ń sọ o? Wọ́n ní FRSC kò fààyè gba lílo ẹ̀rọ ayára bí àṣá láti gba Owó ìtanràn lọ́wọ́ ẹnikẹ́ni. Kí náà pé POS àbí wọn náà?
POS máṣíìnì, Wọ́n ní àwọn ò gbà á, bóyá nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá wo àwọn POS yẹn ní ìsìn, èmi ò mọ̀ o, bóyá àwọn míì á sọ pé wọ́n ṣòwò ẹ̀ ní rí àwọn míì wọ́n á Bẹ́ẹ̀ ni, ó ti pọ̀ dáadáa.
Bẹ́ẹ̀. POS. Àwọn ṣẹlẹ̀ lórí ATM náà, àdó ní báǹkì báyìí, àní rówó gbà. Àwọn POS tó wà lẹ́gbẹ̀ẹ́, wọ́n sì mọ̀ fún wa.
Wọ́n á dẹ̀ máa fún yín lówó, ṣùgbọ́n ATM, tẹ́ bá yẹ pé báǹkì yín lẹ lọ, ọkàn yín balẹ̀ pé ah, ẹ máa rí gbà ó ká.
Èyí náà darapọ̀ mọ́ mi báyìí. Èmi máa ń sọ, èmi ò ń kọjá èmi, báǹkì mi gan ni mo ti fẹ́
nìyẹn máa lọ náà. Àwọn bàbá wa wá ń sọ bí báyìí pé àwọn ò tiẹ̀ faramọ́, bóyá nítorí nǹkan méjì lèmi rò nígbà mo kà, bóyá nítorí pé POS lè disappoint
Jáwó.
tàbí kó jẹ́ wípé torí àkọọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́ ìjọba ni wọ́n fẹ́ àkóbá lẹ́nu iṣẹ́ pé ah, ẹ ò fẹ́ tanwó, kó má dàbí àbẹ̀tẹ́lẹ̀, kó má dàbí owó ẹ̀yìn, kó má dàbí ẹni pé à gbà tán ṣẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Ẹ́ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ẹ̀mí lè fún ẹ lákàntì mi lọ gbà kó lé mi lọ́wọ́. Ìyẹn ni ò ní kò ní kò nákọsílẹ̀, ṣùgbọ́n ètò nákọsílẹ̀ ni POS, pé àwọn ò gbà gbogbo ẹni tó bá yẹ pé ó lùgbàdì àwọn owó káàṣì.
Ó dà kó ṣe cash àbí kó ṣe transfer sí
ilé iṣẹ́ gangan, ẹ̀hẹ́n, pé àwọn ò gbà pé ẹ ò wá lọ sí POS.
Àwọn lọ forúkọ, àwọn aforúkọ Òwò ọba ẹsẹ̀ sector commander Lagos State, owó àwọn wá mú ẹ, wọ́n ní ọ̀gẹ́ fún mi ní Ọ̀ràn
Ò wá fẹ́ fi ṣe transfer. àkáǹtì yín. Ó wá lo POS,
kí n transfer sínú Àkáǹtì ìwà ìjẹbánu làwọn fà yìí jẹ́rìí Ṣẹ́gun àbí Ṣẹ́gun kan ní Ṣẹ́gun wa nígbẹ̀yìn.
sí yín. Wọ́n láwọn ò fà. Bẹ́ẹ̀ ni.
Mo jẹ́rìí Ṣẹ́gun gbòǹgẹ́ ṣerú ẹ̀.
Èmi tiẹ̀ like ẹ̀.
Bákan náà, Bísí Sónúsì náà lè ṣerú ẹ̀.
Láíláí.
Ṣùgbọ́n àwọn aráàlú ń sọ kinní kan pé àwọn rí kinní kan lọ́wọ́ wọn tán ń gbé kiri. Ìyẹn náà wá ṣàlàyé pé ń o kò rí bẹ́ẹ̀ o. Mo táwọn fi ṣe ni pé e-tablet, táwọn bá ti tẹ̀ báyìí, plate number, Gbogbo tó ní ṣe
Everything, gbogbo information nípa ẹni yẹn tó o fi sílẹ̀ nígbà tó o fẹ́ ṣe ètò àti máa wakọ̀, gbogbo ẹ̀ ló máa gbé jáde pátápátá, bẹ́ẹ̀ ni.
Ló máa gbé jáde. Bó bá yẹ pọ́n tí wọ́n á mú ẹ rí tó ti sanwó ìtanràn kan, àmọ́ tí ní ó lọ wo fíìmù, àbóyá ti sí
Wọ́n á gbé sí Wọ́n á gbé síbẹ̀.
Kíní ìwakọ̀, gbogbo ẹ̀ ló ti wọ́n ti tẹ̀ síbẹ̀.
Á wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àwa náà ti ń di bí àwọn ìlú òkè òkè òkun báyìí díẹ̀díẹ̀. Ó yá mọ́ dáràn lórí ó bá tẹ wọ́n tó tẹ̀ kùtà wọ́n bá tẹ̀.
Èmi ló máa sọ yẹn fún àbọ̀dẹ ẹ̀ tó di obedient student nídìí tó ń kọ national anthem níwájú steering. Ẹ rò pé tá a bá ń kọ national anthem, á dúró gbọ̀nyin ní ó gbọ́dọ̀ wẹ̀gbẹ́.
Agbọ̀nyin ni, bẹ́ẹ̀ ni. Ó gbọ́dọ̀ wẹ̀ gbọ́dọ̀ rìn dì ẹ̀. Wọ́n yàtọ̀ sọ fún wa sí electronic booking device, Tablet làwọn Kì í ṣe POS.
Bẹ́ẹ̀ ni. ni àwọn ń gbé dání.
Tẹ bá rí kankan nínú àwọn ẹ̀ṣọ́ àwọn tẹ ẹ mú tó wá ní ó yá gba POS, torí nígbà kan àwọn SARS wọ́n gbé POS rìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá gbé fún yín pé ó yá tẹ̀ síbẹ̀, kò rí bẹ́ẹ̀ o. Àwọn ò fàyè gbà, kò sì wáyé ní iléeṣẹ́ tàwọn. Àti ẹ̀ńgbádùn ládùn wọn lọ́gọ̀ọ́ ẹnu gidigidi, torí látìgbà táwọn àjọ yìí ti bẹ̀rẹ̀ ẹ̀, a kàn ní ká sinmi fún wọn díẹ̀ ni. Bí bẹ́ẹ̀ kọ́, ó yẹ ká ti tún gbé Ṣẹ́gun wá sí bíbá ẹ̀, commandant tìpínlẹ̀ Èkó.
Tó tún wá bá wa sọ̀rọ̀.
Àwọn àti yọ bàbá yìí lẹ́nu jù, àfi ní kàn sinmi díẹ̀. Kò sígbà tá a pè wọ́n tán Àyè tó máa tún pè wọ́n lórí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ náà tó ń gbé sí bus stop.
Tán jẹ́ wa. Bẹ́ẹ̀ ni, ní títì kiri.
Junction káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ mọ ìtumọ̀ náà yìí.
Ọ̀pọ̀lọpọ̀ tí àwọn tó tiẹ̀ mọ̀ gan wọn ń tẹ̀lé, wọn á ti wò pé àwọn arábí ò sí ń bí, àgàgà lálẹ́.
Lálẹ́.
Wọn á ní àwọn arábí ò sí ń bí.
Ọ̀sán gangan, wọ́n mọ mọ́tò tó bàjẹ́, mọ́tò kan tó ń pè ní kórópè, wọn ní bírèkì ní junction yẹn, wọ́n máa tẹ̀ lọ.
Wọ́n á máa lọ ni.
Ìyẹn ṣèyẹn lé ní kejì tó tún fẹ́ dà bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ nípa wọ́n ṣe ń gba one way. Ṣé ẹ rí ìṣẹ̀lẹ̀ ìjàmbá mọ́tò kan ṣẹlẹ̀ ní ọjọ́ Sátidé láàárọ̀, bóyá láàrin aago 5:30 sí aago 6. Ẹ jẹ́ ká máa kí ìjọba ìpínlẹ̀ Èkó fún akitiyan wọn lórí ambulance tí wọ́n kó sílẹ̀.
iṣẹ́ takuntakun.
One way ló ń gbà bọ̀. Ẹ mọ bí tíṣẹ̀lẹ̀ ìjàmbá yìí ti ṣẹlẹ̀. Mọ́tò yẹn dojú kọ ọ̀nà tó ń bọ̀ láti Ṣàngó ní Ọbádèyí lẹ́gbẹ̀ẹ́ kejì lọ́hùn, dáńfó, àwọn tó ń fara pa ń bẹ̀. Mi ì fẹ́ sọ̀rọ̀ òdì, ẹnìkan kò kú. Mi ì fẹ́ sọ̀rọ̀ òdì. Ṣé bàbàbà ló fà á Àárọ̀ kùtù.
Láàárọ̀ kùtùkùtù, kì í ṣe ọjọ́ iṣẹ́. Kí ló dé? Ó ti mọ́ wọn lára ni.
Àwọn ọlọ́pàá tó ọlọ́pàá tẹ ọṣọ èèyàn náà lọ́lọ́pàá. Ṣé ọlọ́pàá gbọ́dọ̀ mọ wà níbi gbogbo láti sọ nǹkan tí ó tọ́ Pàápàá jùlọ Àwọn elérò, àwọn ọlọ́kọ̀ èrò yìí, ó dàbí pé ìṣọwọ́ wùwà wọn, kò sí nǹkan kan tó ń pè ní ọpọlọ nínú orí wọn.
àti tí ó yẹ? Ọlọ́run.
Kọ́ lọ́n ṣàánú wa lórí yẹn. Ọlọ́run á fún wọn ṣe. Wọ́n ti nípa wọn gba POS èyí náà. Ètò àwọn tó wọ́n fẹ́ sọ yẹn pàṣọ lórí ètò lọ́sẹ̀ tó kọjá àbíjọ́ wo pé báwo owó tán fẹ́ gbà fún owó panápaná, ó ń bọ́, ó jọra wọn bí ó jọra wọn.
Ó jọra wọn, bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní iléeṣẹ́ INEC nípínlẹ̀ Ògùn ó mọ̀ jóná.
Ọlọ́run, wọ́n ní wọ́n wá tiẹ̀ sọ, wọ́n ní àwọn ọmọ gànfẹ́ ni wọ́n ju iná síbẹ̀. Wọ́n ní kódà bí wọ́n ṣe jù síbẹ̀, wọ́n ṣàlàyé délẹ̀ pé wọ́n á mú búrẹ́dì, wọ́n á da wọ́n á da
Ìyá mi, ẹ̀rù mọ̀ bà mí. Búrẹ́dì.
Búrẹ́dì.
Búrẹ́dì tó bá fún ẹ ní búrẹ́dì ní 200 200 naira.
Torí pé
Àwọn mo sọ pé mi nìkan mo jẹ búrẹ́dì ẹyọ kan ó ní 1,000, mo jẹ́ tó ń jókòó ẹ̀ kan.
Ṣe rí ní ayé ta wà yìí Búrẹ́dì ò kò Tẹ́lẹ̀ ló máa ń sọ pé tẹ́bí bá ń pa ẹ́, ò lọ ra búgan.
Wọ́n wá sọ bíi mẹ́jọ. 8,000.
Ní ìsìn, gbogbo wa tó lówó àti gbogbo wa lè bí ń pa là ń jẹ búgan. Ìyẹn bẹ́ẹ̀. Ṣe wá rí búrẹ́dì Òun náà ni mo sọ pé àtólówó àti gbogbo wa, gbogbo wa là ń jẹ búgan.
Olówó ló ń jẹ bó gangan sí. Àti òní ọ̀rá bó gan mọ́. Ọ̀rá bó gan.
Búgan wà, búrẹ́dì wà, Adéjọkẹ́.
Ẹ̀wọ́n tó ní bó gan.
Búgan ni búrẹ́dì tí wọ́n ti ṣe láti bí ìjẹta.
Ó yé mi, wọ́n pè ní old stock.
Ṣùgbọ́n bread ni ètò ṣẹ̀ṣẹ̀ ṣe.
Mo get ẹ, mo get ẹ, bread.
Wọ́n wá mú bógan, wọ́n wá ju petrol sí i. Wọ́n ti mọ̀ pé ìyẹn á ti fa petrol mu, wọ́n wá jù síbẹ̀.
Petrol gan wọ́n.
Ṣùgbọ́n èmi mọ̀ pé ìròmí tó ń jó onílù ẹ̀ wà lábẹ́ omi. Àwọn ọmọ gọ̀fẹ́ tó yẹ pé àwọn gan wọ́wọ́ tán fẹ́ fi jẹun, kí ni tiwọn pẹ̀lú ti INEC tí ò bá sí pé Tí ò bá sí pé nǹkan kan wà nídìí ẹ̀, búrẹ́dì tó yẹ kẹ́ jẹ, petrol owó lẹ máa fi rà.
Wọ́n ti jẹ búrẹ́dì kankan tó dé bẹ̀.
Ta ló fún wọn lówó tó fi ṣe gbogbo iṣẹ́ yẹn? Kí ni ìdí? Kí ni èrè wọn tó fi lọ dáná sun INEC office ní Abẹ́òkúta? Kí lẹ fẹ́ jẹ níbẹ̀? Lóòótọ́, àwọn ọlọ́pàá sọ pé àwọn ò tí ì rí nǹkan kan, àwọn sì ń wá wọn, àwọn sì ń ṣe. Ṣùgbọ́n àwọn nǹkan tó yẹ kó investigate ni pé kí ló fà á? Ṣé ìdí kan wà?
Àkókò wa àti ìdìbò báyìí, à ń gbáradì fún bòmí.
Àbí owó kan wà tán kó jẹ tán máa sọ pé ó tún jóná mọ́bẹ̀?
Ẹ lè sọ.
Àti ìmọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Kí ni ìdí tí wọ́n fi lọ? Torí àsìkò ìdìbò tí ì dé. Wọ́n wá ní Sátidé tó bá máa da Sunday láti máa mọ̀. Ìbò tí ì dé nísìn, wọ́n ti ń dáná sun INEC office ní Abẹ́òkúta. Tàbẹ́òkúta la gbọ́. Ọlọ́run kó bá wa dáwọ́ ẹ̀ dúró káàkiri.
Àwọn ìpínlẹ̀ tó wà ní ìlà oòrùn.
Fún kíni?
Àwọn jù lọ́sàn jù.
Kí nìdí?
Tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ inú ọ̀sẹ̀ náà ni wọ́n jó iléeṣẹ́ àjọ elétò ìdìbò INEC tó wà ní ìyànà mọ́ṣúárì, orúkọ ẹ̀gán bà mí lẹ́rù, kẹta, ìyànà mọ́ṣúárì kẹta ní Abẹ́òkúta, Ògùn State. Gẹ́gẹ́ bí tó kó jọ èèyàn àwọn mẹ́jọ ni wọ́n ní wọ́n gun
Orí fẹ́ǹsì Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jù sí orí ọ̀ jù sójú kan o.
pẹ̀pẹ́lẹ̀ fẹ́ǹsì. Wọ́n jù káàkiri.
Wọ́n jù ú sí gbogbo angle yẹn kó lè mú gbogbo ẹ̀ ní.
Ọ̀dà náà ọwọ́ àtẹ̀ wọ́n mọ báwọn ṣe wá ní CCTV. Wọ́n pé CCTV wà ń bẹ̀ gan pàápàá, ó lè ti jóná, bóyá wáyẹ̀ ti fi nǹkan ti kọlu nǹkan kan. Ṣùgbọ́n lágbègbè yẹn, ìyànà mọ́ṣúárì, ó jẹ́ ibi tó agbègbè kan tó gbajúgbajà.
Ìyànà mọ́ṣúárì wá jẹ́ ibi tó dá tíyàn bá mọ Abẹ́òkúta dáadáa.
Ó dá.
Ó dá.
Mọ́ṣúárì náà lẹ pè mọ́, kò sérò ń bẹ́ mọ́ṣúárì náà. Àwọn tó wà ń bẹ̀ náà ń sọ̀rọ̀.
Ìyànà lọ́pẹ̀, kì í ṣe mọ́ṣúárì gangan.
Ìyànà bẹ̀.
Ìyànà.
Mọ́ṣúárì wà ń bẹ̀ náà ló pè ìyànà. Àwọn tó wà ń bẹ̀ náà ń sọ̀rọ̀. Àwọn tí ẹ̀dá kẹ́jù náà quiet.
Ó dáa, àwọn bodyguard tó wà ń bẹ, àwọn lọ rí ṣáwọn ní CCTV tá a máa lọ bá.
Àwọn ẹ̀ka kó CCTV síbẹ̀ tó yẹ pé yàtọ̀ sí pọ́n lọ sọ́mọ́ sílé iṣẹ́ INEC, àwọn kan tó lè máa lọ sí mọ́ṣúárì kankan lọ mọ gbé nǹkan tí ò yẹ kan gbé.
Àwọn tó ń ṣọ́ yẹn wà ń bẹ.
Àwọn wà ń bẹ̀, àwọn ọ̀dà náà ẹ̀gbọ́n náà lè gbàbọ̀dé ńgbà mí.
Bẹ́ẹ̀ ni.
Tó bá security wà nílé iṣẹ́ INEC.
Bẹ́ẹ̀ ni.
Àná wá sáré jáde.
Àwọn máa sá àsálà fún ẹ̀mí wọn ni.
Wọ́n ti jóná kíní kan jóná ẹ̀ ọ̀dà náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká gbìyànjú. Ìpínlẹ̀ Èkó ń gbìyànjú, a tún padà sórí ìpínlẹ̀ Èkó. Àbújá ti ń ṣàwòkọ́ṣe ìpínlẹ̀ Èkó.
Bẹ́ẹ̀ ni.
Arọ kí ni CCTV kámẹ́rà tó ń káwọ́ Ẹ ṣe káàkiri.
Kán ṣe káàkiri.
Ẹ ṣe káàkiri.
Lójú pópó ni ìyànà mọ́ṣúárì kẹta ni àbí kẹrin àbí kẹrin, ẹ ṣe sí gbogbo bẹ́ẹ̀. A ní cemetery náà lẹ́kọ̀ọ́, cemetery bus stop ó wà lẹ́kọ̀ọ́ náà.
Dáadáa.
Cemetery way, cemetery bus stop.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká rí agbára tó bá padà dé ká ṣàlàyé ètò yìí, ètò fún gbogbo wa, ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń bá wa tukọ̀ ètò ìbọ̀ látìgbà tá a ti bẹ̀rẹ̀. A tún wá sí ìpele tó tún kàn lórí ètò ní wàrà sísà. Kí ni nǹkan náà tán sọ fún wa? Alẹ́pẹ̀lẹ̀ Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà la fi kalẹ̀ sígbà Tàdé láti Amẹ́ríkà.
Ọlọ́run.
Ètò wa ṣẹlẹ̀ ń sìn ni pé ìpínlẹ̀ ẹ kí náà sọ náà, wọ́n ní owó jálẹ̀ epo pẹtiró yóò di 410 láìpẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kò ṣeé ṣe káwọn máa rà á ní 170 nígbà tó jẹ́ pé wọ́n ń gbélẹ̀ fáwọn tẹ́lẹ̀ ní 130 àbí 113, wọ́n wá ń gbélẹ̀ nísìn ní 170, pé kò ṣeé ṣe, kò sí báwọn ṣe fẹ́, kò sí nǹkan táwọn fẹ́ fi kún, àwọn máa fi lé e ní, nítorí pé táwọn bá ti rà á, àwọn náà ṣàyọ Àbí wọ́n á yọ owó gbá, wọ́n á yọ owó àwo.
àwọn jèrè.
Ẹ ibi tó wá ń lọ ní ìsinyìí ní òye mi, Adéjọkẹ́, nígbà tí wọ́n bá sọ wípé ká máa ra epo pẹtiró ní 410, wọn ò tí ì ta ní 410, Adéjọkẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí n bá ń bọ̀ ní ilé iṣẹ́, tí n bá ń bọ̀ níbi iṣẹ́ ń bí, máa ná 800, 900 tí n bá lọ go come. Nígbà tó yá, ó di 1,500 go come. Ní ìsìn, ó ti di 2,200 go come. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní tà á ní èèlò ló fẹ́ gbé mọ́tò?
2,200 ló dì ní.
Bẹ́ẹ̀ ni, ní go come.
Wọ́n dẹ̀ ń tà ní 200.
Wọ́n dẹ̀ ń tà ní 200 nísìn.
Àwọn onímọ́tò wa náà sì rí ọmọ.
Wọ́n á wá gbowó lé ní.
Ọmọ bá yẹn fowó lówó mọ́tò.
Ìkà ló máa fi ń ṣe.
Ìkà ni.
Wọ́n á sọ pé wọ́n lè ní àwọn tò sílé epo, wọ́n á fowó kún. Ẹ jọ o, gbogbo nǹkan tí mo wá ń sọ yìí o, ilé iṣẹ́ ò fowó kún owó oṣù o. Kí ni ká wá fi dí i?
Ètò lè gbọ́dọ̀ máa lọ lórí ètò.
Ó dẹ̀ ń lọ lórí ètò. Yàtọ̀ sírú àwa yìí, àwọn míì náà ó affect wọn bẹ́ẹ̀ o. Àdẹ wa kùsà, igi ò sí ní iléeṣẹ́ Kaftan tá máa, igi owó ò sí níbẹ̀ tá a máa ká. Báwo lẹ ṣe fẹ́ ká máa lọ? Báwo lọ́n ṣe fẹ́ kí ìlú rí?
Kò yé mi o.
Ní ìgbà tí ẹ bá tún fi owó kún owó epo, ẹ jẹ́ ká yọ àwa tá à ń yọ owó mọ́tò lójoojúmọ́ kú o, àwọn oníṣẹ́ oṣù, àwọn oníṣẹ́ ọwọ́ tá a fẹ́ gbéṣẹ́ lọ fún, àwọn ránṣọ ránṣọ, dírídírí, àwọn onírin jórun pọ̀.
Dírun dírun.
Ẹ jọ, mélòó ni wọ́n fẹ́ máa ṣáàjì fowó iṣẹ́? Kí ló wá dé?
Ohun tó dẹ̀ máa ń sọ, tí ò bá ti síná, àwọn télọ̀ láyé òde òní, gbogbo tán lò iná ni.
Iná ni títí kan bá bà tí ò bá síná, níye tó ń gbà fowó Tí iná bá wọ, níye tó ń gbà fún un.
orun. Ó dà pọ́n máa fowó kún owó àwọn oní kí náà ń pè náà, bẹ́ẹ̀tì náà sìn. Ó yẹ kó fowó kún torí àyẹn iná tí wọn ti ń lọ.
Rárá.
Tí NEPA bá paná láàrin ìṣẹ́jú wọn tí mo fún mọ̀ ládùúgbò mi nìyẹn, tí iná bá kú, tí n bá ti gbọ́ láàrin ìṣẹ́jú kan kí generator dá, àmọ́ ó dà pé Unit wa, bóyá unit prepaid là ń lò.
Wọ́n ti Iná ti dé nìyẹn.
Ṣùgbọ́n láàrin tí iná bá ti ń kú báyìí, ẹ rò pé ń gbé ìjókòó fẹ́yàn kan lẹ́gbẹ̀ẹ́ generator yẹn ni.
Ó tán ni
Ó tán pin ni. Ó dà pé kò tiẹ̀ wá ń fà á bó ṣe máa dáhùn. Ẹ máa pé iná kú, bó ṣe máa dáhùn, ẹ máa pé ah, ṣé ó dà pé bóyá kọ́kọ́rọ́ ẹ̀ ó ti mú dání báyìí ni, tó bá ti kú lákàtẹ́ pẹ̀ Bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe.
Ó kú o, mò ń tán ni. Ẹ jọ̀ọ́, kí ni níbo ni ìlú lọ
Kò yé mi. Wọ́n náà fẹ́ yọ ọ́n lágbára àwọn ò gbé láti tẹ̀síwájú láti máa sanwó ìrànlọ́wọ́ subsidy mọ́.
Subsidy.
Wọ́n dẹ̀ ti ń pariwo tipẹ́tipẹ́ pé wọ́n ò san subsidy kankan. Èmi kàn mú gba subsidy, ẹ̀yin aráalé náà kọ́ lẹ́ ń gbà. Àwọn kan lára tó ń wò wá nílé wọ́n ń gbà tó sọ pé wọ́n san, wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe. Wọ́n ní láńdé iye tó bá dé gan, ó jẹ́ ìlọ́po mẹ́ta iye tí epo táwọn orílẹ̀-èdè Nàìjíríà Ló wá di pé iye tó bá dé gan, ìlọ́po ẹ̀ tí ẹ̀ lójútì.
Ní orílẹ̀-èdè wa.
Kyari tí ò bá tẹ́ ẹ lọ́rùn, ṣé bẹ́ẹ̀ ti fi L kún NNPC, ẹ ti sọ di NNPCL.
Wọ́n ti gbọ́ kúrò ní.
Ẹ tún wá rí kókó ẹ̀ báyìí, ẹ tún wá sọ pé ẹ tún fẹ́ fowó kún, pé ẹ máa yọ ọwọ́ ìrànlọ́wọ́ kúrò lórí ọ̀rọ̀ owó epo. Àwọn ní ká mọ gbáradì, yóò mọ lọ síbi ₦410. Mo ń lọ sí Ìkòsì, Ọlọ́run aṣẹ́ àwọn àtàwọn mọ́tò, àbúrò gbogbo àtàwọn mọ́tò, gbogbo náà ní mọ́tò tí a tara wọn láti secretariat pọ̀ pé mo fẹ́ sáré dé Kòsì pé kí ní ìwé tó máa gbé mọ́tò lọ. Ní onímọ́tò, Ọlọ́run wa mú ti wá aṣọ, ó ní 150. Wọ́n bá pariwo 150. Tẹ́ bá mọ Aláùsá secretariat sí Ìkòsì Kétu, Ọlọ́run bá gbọ́, ₦50 náà ń gbé tẹ́lẹ̀.
Kò sí ẹ. Ọlọ́run.
Nígbà tí ọ̀rọ̀ epo ọlọ́dún yìí tó ṣe bákan bákan, wọ́n sọ ₦100, ló bá tún ní 150.
Wọn ò lè dá padà.
Kò ń dá padà o. Èyí táwọn wọ̀ látọ̀gbà sí Agége síbi gangan, ₦100 ní 150 náà ń gbà.
Wọ́n ń dá padà.
Mo tó wá ń yọ tó ń jọ mí lójú ni pé ẹ rí i pé wọ́n gbé toll gate. Ìjọ wo ni mo wọ, mo gbọ́ tán pé toll gate láti Abúlé Ẹ̀gbá ní ₦100 lọ́nà tí ò dáa, ṣùgbọ́n ọ̀nà tó dáa, wọ́n fowó kún, wọ́n ṣe gbogbo ẹ̀.
Ẹ tún Kí ló fà á?
Ní wọ́n bá kẹ́yìn lé, èmi náà bá ohun tí èmi ò mọ̀ tán gbà, èmi náà bá ké pé ₦100 là ń san, kíní kan là ń san, ₦50 èmi lè fọkàn sí tẹ́lẹ̀. Wọ́n wọ́n yẹ gbogbo ọ̀tọ́ pọ̀ nu mọ́tò, ₦100 náà sọ, èmi náà bá ₦100 náà sọ.
Láti sọ pé naira. Ó ti lọ ọ̀nà yẹn ti pẹ́ nìyí.
Mo bá Mo ₦100 ní kíní kan láti Agége secretariat, ₦100 ní ₦200 náà wọ̀ báyìí sí. Nígbà tó ń sọ, mo ní èló làwọn civil servant ń gbà? Àwọn náà dẹ̀kun kó bára wọn.
Wọ́n dẹ̀ kó.
₦200 náà ń gbà. N bá wà pé ah, eléyìí máa yẹn bá ní ẹ mọ̀ táwọn rẹ̀ pọ́n ₦200 tó sọ nìyẹn. Wọ́n nígbà tẹ́ wọ́n fi ₦200 ẹ̀ ń rà ní 175, ẹ̀ wá rà ní 185 nsìn. Ẹ yẹ ₦10 náà fi sí. Ṣé ₦10 yẹn ni ẹ fẹ́ sọ ní ₦200?
Lẹ́yìn wá fi lé.
Ó ní 150 àbí 200 ẹ̀ pé ní 150. Ṣé ₦50 yẹn tẹ́ máa gbà lórí ẹyọ kọ̀ọ̀kan wá sìn yàtọ̀ sí ₦10 náà fi kún owó epo, ₦50 lẹ́yìn gbé lórí èèyàn kọ̀ọ̀kan?
Imagine.
Tọ́bàdà tí ń fi kún làwọn agbèrò náà máa fowó kówó tiwọn lọ́wọ́ wọn, máa fi kún.
Wọ́n á fi Kún.
Wọ́n á fi kún ìtọ́ ń gbà ní ọwọ́ wọn. Ẹ jẹ́ ká rò ó torí pé kó wọ́n ní pé ní kálukú ẹ ti sún wọn kò gírí o. Kó má ní pé máa bu gíjá máa bù ń jẹ báyìí. Ẹ jẹ́ ká lọ sí ìtọ́ tún tẹ̀lé. Ìpínlẹ̀ Èkó ṣetán láti gbé àṣà wa lárugẹ. Gómìnà Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó olómọ̀ sọ ọ̀nà tí wọ́n gbé lárugẹ náà dà báyìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ní Èkó yìí o, True Spirit of Lagos. Ah, mo like ọ̀rọ̀ tí bàbá wa sọ yẹn pé True Spirit of Lagos ní ká gbé wọ̀ báyìí láti máa gbé àṣà wa àti gbogbo nǹkan wa ká máa gbé lárugẹ níbi ayẹyẹ yìí tí wọ́n ti ṣe ìṣíjú, àbí ṣe bí ìṣíjú
True Spirit of Wọ́n ṣíjú ní showcase.
Ṣe showcase, wọ́n ṣíjú ni.
Wọ́n ṣíjú ẹ̀, wọ́n dẹ̀ ń fi àfihàn.
Wọ́n tún ṣàfihàn, bẹ́ẹ̀ ni. Ìyẹn ṣe níjọ́ Wednesday.
Ti Nine Fest, Nine Fest.
Níjọ́ Wednesday ni wọ́n ṣe ìṣíjú yẹn pé a máa máa gbé e lárugẹ ni. Ah, ẹ wo, ìwọ tó bá mọ̀ pé o mọ̀ ọ́ ṣe dáadáa. Bóyá o
Ijó ló mọ̀ jó ni. Ijó bàtà ló mọ̀ jó.
Tọ́lọ́run fún ẹ.
Ẹ jẹ́ ká ijó bàtà ló mọ̀ jó dáadáa ni, tìlú dùndún ni, orin ló mọ̀ kọ ni.
Bẹ́ẹ̀ ni, ewì ló mọ̀ ké ni, ìjálá ló
ló mọ̀ sùn ni. Ó jẹ́ pé o mọ̀ nípa ìmúra dídá, híhun irun dídì ni, híhun aṣọ lóríṣiríṣi.
Wíwun. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n ń ṣe lábala lábala ni. Lẹ́yìn tẹ́lẹ̀ bá parí, wọ́n tún gbé ti Èkó Talent Fair sí ní December. Ìjọba ìpínlẹ̀ Èkó tí a fẹ́ gbà rárá rárá ẹni tẹ́lẹ̀ àwọn ìpínlẹ̀ tó kójọ pọ̀, tó ń parapọ̀ ní ti Nine Fest nípínlẹ̀ Èkó pé wọ́n lé lógún. Ìyẹn ní ti Spirit tẹ̀sán lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, Spirit of Lagos.
Spirit of Lagos.
Ó sọ, ó jẹ́ kó wọ́n tún wá sọ pé À ní ìgbàmọ́ra, accommodating.
àjọṣepọ̀, ẹ̀mí ìfẹ́. Accommodating spirit, ẹ̀mí ìgbàmọ́ra.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ìgbàmọ́ra, accommodating nature.
Ìpamọ́ra, Bẹ́ẹ̀ ni, ìwé omi náà ni. Èkó arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́, wọ́n ní pọ̀ngbàgbé èèyàn mọ́ra tó nírú tẹ́lẹ̀ náà gbà mọ́ra.
Ọlọ́run.
Torí pé kò sẹ́ni tó bomi ṣọ̀tá. Èkó ọ̀bẹ nìkan ṣọ̀tá.
At all.
Gédégbé lèkó wà. Ẹ gbogbo ẹ̀rọ sì ń bọ̀ kò ṣe ọ̀rẹ́ torí pé Èkó ó gba gbogbo wa mọ́ra. Àwọn ní ẹlẹ́ẹ̀kẹrin táwọn ń ṣe agbátẹrù tí àwọn ń gba àlejò láti orílẹ̀-èdè Nàìjíríà pátápátá àti àwọn orílẹ̀-èdè míì tó bá nífẹ̀ẹ́ sórí sínú ètò àkànṣe tó ń pè ní Nine Fest, pè ní Èkó Nine Fest 2022. Wọ́n ti bẹ̀rẹ̀ náà nìyẹn pàtí bọ́ sínú ọdún, a kàn máa ṣe lábala lábala tẹ̀léra wọn ni.
Ọlọ́run.
Àwọn ìpínlẹ̀ tó darapọ̀ mọ́ wọn, wọ́n pọ̀ o.
Níra wọn ni o. Gidi.
Ah, gidi, wọ́n lé lógún tó darapọ̀. Àwọn tí wọ́n lè darapọ̀, àwọn tí ogun tó yọ lẹ́nu, tó ọ̀rọ̀ ogun Tọkàn wọn ò balẹ̀, àwọn ni wọ́n fi bẹ́ẹ̀ darapọ̀ mọ́ wa.
Tọkàn wọn ò balẹ̀.
Ní ìpínlẹ̀ Èkó. Àwa gan lẹ́yìn tá a bá ṣe tá nípa ti tẹkọ̀ létí ẹ̀ pé ó kàn yẹn pé ti bí yẹn àníṣe aláìmọ́dé rẹ̀ NIFEST ní kúkúrú èdè ẹlẹ́ẹ̀kẹrin tí ìpínlẹ̀ Èkó tó máa ṣe agbátẹrù ẹ̀, tó máa host ẹ̀ lélẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ láti ọdún 1970. 1970 àyíǹjà civil war ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò tí ẹ̀ kò tí Ẹ̀nà kásẹ̀ ńlẹ̀.
1970.
Ṣùgbọ́n ti ń bẹ̀rẹ̀ bóyá lẹ́yìn tí wọ́n já civil war tán, ṣe civil war tán, ogun abẹ́lé ọ̀nà bẹ̀rẹ̀. Ìyẹn kọ́ nìkan tá a fẹ́ pẹ̀kẹ́ lù lórí Ká Ṣàlàyé. Tá a bá dé àkókò tá a fẹ́ pẹ̀kẹ́ lù yẹn, á tàn mọ́lẹ̀ sí rẹpẹtẹ ju bí a ṣe sọ yìí lọ. Ẹ kú kàlẹ̀ lóde o, ẹ sì kú ìfẹ́ tẹ̀ ẹ́ rí sí wa. Ẹ jẹ́ ká lè lágbára káwọ́ kan tán ní fún wa.
Ààbò, ààbò, ààbò rẹ o bàbá, nílé lóko lọ́nà odò, fàbò rẹ bò wá o. Ẹ káàbọ̀ padà sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV lẹ́ni ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin. Kí ni ohun tí a fẹ́ pẹ̀kẹ́lù? Ẹ̀rí pé Adéjọkẹ́ rọra sọ lẹ́ẹ̀kan kó tó di pa tó padà wá. Ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù náà ni wípé ọlọ́pàá gba àwọn èèyàn tí ajínigbé fẹ́ gbé lọ, ó gbà wọ́n padà lọ́wọ́ wọn. Adéjọkẹ́, ṣé ká máa sọ pé inú wa dùn sí ìròyìn yìí ni, àbí kí la fẹ́ sọ sí gangan? Nítorí pé àwọn ọlọ́pàá wọ́n gba àwọn tí ajínigbé fẹ́ gbé lọ. Àkọ́kọ́ ni pé kí ló ń fa ajínigbé? Kí àwọn ajínigbé, kí ló fẹ́ gangan? Láti Èkó sí Ìbàdàn, ká fẹ́ lọ láti Èkó sí Ìbàdàn nísìn, ó ti di ohun tó jẹ́ pé ìfòyà ni.
Ibẹ̀ yẹn gan ni ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Bí tá a ti ń gbọ́ tẹ́lẹ̀ á ní pé Òkè Ọ̀yà ló sodo sí.
Òkè Ọ̀yà ni.
Bí kan wọnú iléèwé lọ, kan lọ kó wọn. Bí kan wọnú ìlú, kan kó wọn, kan kẹrù, kan kẹrù, kan pààyàn, kan tó kó wọn lọ. Nígbà tó wọ́n tún bẹ̀rẹ̀ sí ń gbé ọba lọ́hùn ní Òkè Ọ̀yà. Nígbà tó yá, wọ́n tún bọ́ sójú pópó lókè Ọ̀yà lọ́hùn. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe oríṣiríṣi.
Wọ́n tún gbé wọn.
Wọ́n sún gẹ̀rẹ́gẹ̀rẹ́. Wọ́n pé nígbà akọ́bẹ̀rẹ̀ lórí, ẹ jẹ́ ká súnmọ́ nítòsí báyìí pé Boko Haram, nígbò yóò di bandit, nígbò yóò di terrorist.
Agbésùmọ̀mí.
Wọ́n ṣàdarapọ̀, ń pààrọ̀ orúkọ kan sí òmíì. Àwa mọ̀ tá a fẹ́ mú ní kókó báyìí pé ṣé n tó ṣẹlẹ̀ yìí, terrorist lápẹ̀ wọ́n ni àbí bandit ni wọ́n ni, àbí Boko Haram ni?
Ṣáwọn eléyìí ló ṣiṣẹ́ yìí ni?
Ṣùgbọ́n gbogbo ẹ̀ lákòópọ̀, adúnkokò mọ́ni náà ni. Terrorist, afẹ̀míṣòfò, òun náà ni wọ́n. Nígbà tó tún bùgàyà, wọ́n súnmọ́ wọ́n tó tẹ̀ ṣe fún wọn ní Borno àti Benue, ó kọjá sísọ. Àánú gómìnà kan tẹ máa ń ṣe mí ọ̀tọ̀, gbogbo ìgbà ló ń pariwo. Ẹni tó tún dìde, Miyetti Allah ńgbà tó yẹn tó bẹ̀rẹ̀, tó tún dìde bíi Sunday Igboho, wọ́n pa nípa, wọ́n pa ń pàkúpà níbẹ̀ ni, tó yẹ pé ibẹ̀ náà ti pa wọ́n lẹ́nu wọ́n yẹ pé. Ṣùgbọ́n gómìnà yìí ń pariwo, ń fọn rere lóòrèkóòrè. Nígbà tó yá náà tó wá sí olúùlú Àbújá. Olúùlú Àbújá yẹn rẹ̀ pé nígbà tán dé olúùlú Àbújá tí ọ̀rọ̀ jáde, àṣẹ wá tẹ̀lé. Ọ̀rọ̀ jáde látẹnu àwọn agbésùmọ̀mí, àṣẹ wá tẹ̀lé látẹnu ààrẹ. Nígbà tí gómìnà fi tó ààrẹ lórí pé bàbá ṣe gbọ́ pọ́n náà fẹ́ jí wa gbé, báwa ló kàn tó fẹ́ gbé báyìí. Wọ́n rẹ̀ pé láti ìgbà yẹn ni wọ́n ti wá ń dáná sí wọn lára, náà dáná yá wọn, dáná yá wọn. Nígbà tí wàhálà ìfẹ́ pọ̀, wọ́n rẹ̀ pé tó wá súnmọ́ ìsàlẹ̀. Nígbà tí wọ́n súnmọ́ ìsàlẹ̀, wọ́n kọlu ìpínlẹ̀ Ondo, tó jẹ́ pé inú ilé ìjọsìn gan-an wọ̀ lọ.
Wọ́n ti lọ Bá wọn níjọ́ sinmi.
Níjọ́sìnmi wọ́n ṣe ń jáde mọ́ kán rẹ̀ bọ̀ lù wọ́n ni. Ìyẹn ó yìí wà nílẹ̀ tó yẹ pé ọgbẹ́ ò tí ì lè kò tiẹ̀ tí àti ẹ̀ ó yìí ń ṣomi ṣòroṣòro báyìí Náà kan tún lọ ṣe patí, wọ́n ti ń súnmọ́ wa díẹ̀díẹ̀.
Ọlọ́run.
Gbogbo wọn náà kó wọn lọ ṣe patí ní Ondo náà ni wọ́n kó wọn. Àwọn èèyàn fún wọn rẹ pé "Ah, ah, ọ̀dọ̀ wa ń bí ní West ní ìbá lóye tura jù, pé ó lè jẹ́ pé àwọn nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ mọ́, kì í ṣe pé wọ́n jí wọn kó, wọ́n jí wọn gbé, kò sí yẹn bẹ́ẹ̀." Sábà gbàgbé ìkan lára àwọn, mi fẹ́ dárúkọ ẹni yìí, ara àwọn tó jẹ́ on air personality náà ni, olórin ni, ó ń bọ̀ ní Kogi náà ti gbé, wọ́n kó gbogbo wọn. Ọlọ́run á ṣe rẹ pé ó yọ̀ǹda àwọn obìnrin, wọ́n wá kó àwọn ọkùnrin yẹn.
Kogi náà ti gbé, oní Oǹdó náà ti gbà wọ́n sílẹ̀. Ọmọkùnrin sọ kinní kan pé tí wọ́n bá jí ẹ, àdúrà tó máa gbà ni pé kó má bọ́ sọ́wọ́ wọn. Tán bá ti mú ẹ, kò sí nǹkan náà ju pé ibi tó bá já sí, kó kàn máa gbàdúrà pé Olúwa jẹ́ ń rí ẹ. Ìpè torí ó ní you are your own.
Ọlọ́run.
Ó láwọn tó ń ṣiṣẹ́ yìí, wọ́n mọ iṣẹ́ yẹn débi pé wọ́n ń ṣiṣẹ́ yẹn bí ìgbà tó yẹ pé àwọn mílítírì, àwọn ológun náà ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó ní òun àmọ́ nǹkan tí wọ́n ó náà dẹ̀ fẹsẹ̀ rìn ni láti Kogi dé Oǹdó.
Dé Oǹdó.
Oǹdó ni wọ́n ti di pé wọ́n yọ̀ǹda wọn lẹ́yìn tí wọ́n sanwó. Ẹ jẹ́ ká wá wo ti Lagos Ìbàdàn Express Road, ọ̀nà kan tó jẹ́ ọ̀nà tó yẹ pé àlàáfíà ó á Benin ọ̀rẹ́ wọ́n ti ẹ̀yìn ṣe wàhálà yẹn bí kán lọ dá mọ́tò lọ́nà. Ifẹ̀ Ìbàdàn wọ́n ń ṣe, Iléṣà Road wọ́n yìí ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣó yẹ. Ṣùgbọ́n gbà tó yánà bọ́ sí Ẹ̀fọ̀n dèní mi rò wọ́n rí kábíyèsí tó ń gbé lọ ní agbègbè àti wọ́n bóyá rí àti ìfìdí ẹ̀ múlẹ̀ bóyá rí bàbá yẹn di àkókò yìí ní òpópónà Ìbàdàn, Lagos Ìbàdàn Express Road. Ìtọ́kọ̀ ṣẹlẹ̀, tẹ́ bá gbàgbé, wọ́n gbé professor, wọ́n kó ọmọ iléèwé ní ká tó dé Gúrú Màrájì náà ti kó wọn.
lóríṣiríṣi tí ó
Nígbà tó eléyìí ṣẹlẹ̀, owó náà fi gbà àwọn nǹkan tiẹ̀ ní bàbá 3 million, three point something million náà fi gbà wọn padà. Àwọn ọmọ ìyá méjì kan tó wà ń bẹ̀, 20 million náà bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn, 10 million fún yẹn kọ̀ọ̀kan. Náà bá pariwo pé wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀ ní tá bá ta òun àti gbogbo ìdílé àwọn nǹkan táwọn ní àwọn ò ká 2 million Làwọn ọmọléèwé wọn bá gbé kòtò jáde, poli ogun poli náà bá ń pariwo pé ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ ràn wọ́n lọ́wọ́, iye báyìí ló ti dá o, kinní kan náà fi gba àwọn ẹni rẹ̀ èèyàn rẹ́yìn wọn ní pé kan san 2 million náà fi gba àwọn kan.
láyé. Wọ́n bá bẹ̀rẹ̀ sí gbowó. 2 million.
Wọn ní mi lára wọn náà, owó yẹn ò tí ì pé aṣọ lórí ètò yìí pé ó kù yẹ kókó pé tí owó yẹn so bá yà tí ń pé ni wọ́n ń taari wọn.
Wọ́n fi wọ́n lẹ̀.
Ẹ jẹ́ ká wá wò tó tún wá ṣẹlẹ̀ yìí. Wọ́n ń bọ̀ láti Ìbàdàn sẹ́kọ̀ọ́.
Sẹ́kọ̀ọ́.
Wọ́n ní aṣọ ọlọ́pàá náà wọ̀, bí aṣọ ológun, bóyá sójà, camouflage náà ṣàwọ̀ náà bá dojú bọ̀ ẹni tí ọ̀rọ̀ ṣojú ẹ̀ gangan tó wà lára àwọn tó wà ní mọ́tò. Ó ní gbogbo ṣe lè bọ́ ń fò lọ́tọ̀, ọ̀tà bọ́ ń fò lọ́tún lọ́sì.
Ta ló lè dúró wò?
Pé àwọn kú, páwọn ò kú, àwọn wà láyé gẹ́gẹ́ bí ohun tó ń jẹ́rìí.
Àwọn ò tiẹ̀ mọ̀.
Ó lọ́lọ́run ni. Ó ní bọ́ ṣe jáde báyìí, dẹ́rẹ́bà náà dojú ìbọn kọ. Gbogbo àwọn bá dọ̀bálẹ̀ sínú mọ́tò. Dẹ́rẹ́bà bóyá ṣáà ń yíwọ́ kiri ẹ̀ pé kò lọ tààràtà. Ẹ̀yin orẹ́yìn, ká tún wá gbóṣùbà sàdánkátà fún àwọn ọlọ́pàá, bóyá rìn bá wọn bí tí kìíní ti ń ṣẹlẹ̀ ní o ti Ògùn.
Bóyá dẹ̀ gbúròó ìbọn.
Wọ́n gbúròó ìbọn ni, bóyá nǹkan ló pè wọ́n tó yẹ pé wọ́n jìnnà síbẹ̀ tí wọ́n tiẹ̀ sá lọ, tí wọ́n ta mọ́ra náà bá dojú ìbọn kọ wọ́n lódì kòsà kòsà kòsà. Wọ́n yìnbọn yìnbọn. Ẹ̀yìn rẹ̀yìn, àárí àkọsílẹ̀ pé bóyá wọ́n Bóyá pa àwọn ọ̀daràn yìí, ààrẹ àkọsílẹ̀.
Wọ́n yà wọ́n. Èèyàn kú.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwòrán tí a fi ránṣẹ́ ta tẹ́ àwọn oníròyìn ròyìn kọ nǹkan lé lórí, ọ̀gbẹ́ni kan wà lẹ́nu báyìí lójókòó sí ẹ̀jẹ̀ bò ní wọ́n ọ̀tá àbọ̀n bá. Ṣùgbọ́n gbà tí wọ́n béèrè lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá tìpínlẹ̀ Ògùn, ohun tó sọ ní pé ìyẹn kọmíṣánná tìpínlẹ̀ Ògùn, ó ní gẹ́gẹ́ bí ìròyìn tí àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ ń bẹ̀ tí wọ́n fi tó ń létí, wọn ò sọ fún èèyàn farapa, ṣùgbọ́n wọ́n gba àwọn èèyàn lẹ̀. Ọ̀rọ̀ ti di méní, ó ti di méjì. Ó wá farapa o, wọ́n sọ fún un pé farapa o, wọ́n sọ fún un pé farapa. Ìyẹn kọ́ lọ́rọ̀. Ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé kákọ́ ní pé wọ́n ṣe é, wọn kò ṣe táwọn bíi 18 àbí mélòó nìyẹn, bíi 18 náà ní mọ́tò yìí tó ń kó Ló ń kó tí wọ́n tún di ẹni tó yẹ pé ẹ mọ̀ mú iye wá, ẹ mọ̀ mówó kan wá, ẹ máa ṣe kinní kan.
18. wá, àbí ẹ tún mú iye báyìí wá.
Ìyẹn ò wáyé. Àrùkọ ìgbọ́n tó wọn fara pa wọn láti ń gba ìtọ́jú. Wọn á gbọ́ pé bóyá àríkò ìròyìn ò fi bẹ́ẹ̀ pé bóyá èèyàn kú, ṣùgbọ́n àwọn èèyàn fara pa.
Kò sákọsílẹ̀ pé èèyàn kan
Ó yẹ pé kọmíṣánná ọlọ́pàá ní wọn tán fi tóun létí, ọ̀ni tó wà ọlọ́pàá ọ̀gá tó darí wọn kò sọ pé èèyàn fara pa. Wọn kàn ní pé Ọlọ́run ràn àwọn lọ́wọ́ láti gba àwọn ẹni padà.
Àwọn rí wọn gbà. Rírí wọn gbà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọlọ́pàá ṣiṣẹ́ takuntakun bẹ́yẹn. Rírí wọn gbà yìí ó dá lóòótọ́, ṣùgbọ́n kí ni àwọn ìgbésẹ̀ tá a lè gbé tá a lè fi dẹ́kun ẹ̀?
dé
Ìyá tó wà nìbàdàn tó nọ́mọ lẹ́kọ̀ọ́, ọmọ àṣàfẹ́ lọ kí ìyá ẹ̀.
Ìbẹ̀rùbojo á máa múyàn láti lọ láti Èkó ń bí lọ síbàdàn, níbi tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lálẹ́ à ń ráwọn èèyàn tó ń wá pé, "Ah, mò ń bọ̀ lẹ́kọ̀ọ́." Wọ́n á máa bí láago 6.
Alẹ́ kọ́ lélẹ́ ìṣẹ̀lẹ̀ o.
Wọ́n á máa bí láago 6 pé ṣoṣì ń lọ sẹ́kọ̀ọ́.
Ti Gúrú Màrájì yẹn Àwọn yẹn náà lọ ní pé títà wọ́n gbéra nìbàdàn, ní wọ́n gbé lábẹ́òkúta láago 4, pé tí aago 5 àwọn adébàdàn, wípé 1 hour tó pátápátá aago 6.
Á náà ń lọ Èkó.
Àárín aago 4 sí 6 náà kó àwọn ẹni.
Ló ṣẹlẹ̀. Kí ló dé? Kí ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ayé ìgbà kan, Adéjọkẹ́, tó bá sọ pé wọ́n gbé èèyàn, gbígbé èèyàn ńgbà yẹn, wọ́n fẹ́ gbowó ni.
Wọn náà gbọ́mọgbọ́mọ.
Wọ́n á ní gbọ́mọgbọ́mọ, ó fẹ́ gbowó ni. Ṣùgbọ́n láyè ìsìn àtàwọn oní.
Wọ́n gbàgbàlagbà gbàgbàlagbà, gbé ọ̀dọ́ gbé ọ̀dọ́, gbé ọmọ gbé ọmọ, Gbárúgbó gbárúgbó, gbé professor gbé professor, gbé pastor gbé pastor, Gbọ́ba gbọ́ba, gbé emir gbé emir.
Gbárúgbó gbárúgbó. Gbọ́ba gbọ́ba. Kò kan ẹnìkan mọ́, kò kan ọjọ́ orí mọ́, kò kan pé ọkùnrin ni obìnrin ni.
Kò wọ́n Wọ́n ti respect anointing.
Wọ́n kàn wá, wọ́n kàn ṣàpọ̀ káàkiri. Tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ ni pé nílùú òkè òkun, Òkè Ọya lọ́hùn lọ́pọ̀ sí.
Òkè Ọya lọ́hùn.
Nísìn wọ́n ti ń pọ̀ náà ní ilẹ̀ wa.
Wọ́n ti ń bọ́ sí Ibi tí a fẹ́ wò ni pé ṣebí wọ́n dá ẹkùn kan sílẹ̀ tó ń pè ní Àmọ̀tẹ́kùn. Yàtọ̀ sí àwọn gómìnà bíi méjì tí à ń gbọ́ ìròyìn iṣẹ́ táwọn Àmọ̀tẹ́kùn ń ṣe ní ìpínlẹ̀ wọn pẹ̀lú àtìlẹyìn gómìnà yìí. Ìkíní ẹ̀ ni arákùnrin bàbá wa ní Ondo, Rotimi Akérédolú.
Akérédolú.
Wọ́n dúró, bóyá ìnáwó fi pọ́n báyìí sí wọ́n á sọ̀kò sí Ondo ipe ìwọ ló fẹ́ dí wa lọ́nà.
Ibi báyìí.
Tẹ́ bá wò, Ondo fẹ́ dàbí ààlà láàrin àwa àti bóyá Òkè Ọya àbí Middle Belt. Èkìtì náà fẹ́ fara súnmọ́, ẹ ti súnmọ́ Kogi, òun náà ní bọ́dà sí agbègbè bẹ̀ díẹ̀. Bóyá torí náà fi bẹ̀rẹ̀ sí ń sọ̀kò pé ó fẹ́ káwọn kọjá sí ibi Ni wọ́n fi di pé wọ́n sọ̀kò sí ìpínlẹ̀ Ondo léraléra.
Ibi báyìí.
Ṣùgbọ́n nípa lọ́wọ́ kódà pé wọ́n ti wá owó ẹ̀ wálẹ̀ báyìí, ọwọ́ wọn ti ń ká wọn. Àti ìpínlẹ̀ Ọ̀ṣun, Oyètọ́lá náà kò dẹ́kun. À ń gbọ́ròyìn iṣẹ́ takuntakun tí àwọn Àmọ̀tẹ́kùn ṣe.
Wọ́n ń ṣe ńbẹ̀.
Ẹni tó bá ṣe tó bá kù díẹ̀ káàtó níbẹ̀, wọ́n á ti sọ.
Tá a sọ.
Wọ́n á ní pé báyọ̀ ètò bá lò tó bá ṣẹ̀ sí òfin tó fi dá Àmọ̀tẹ́kùn lẹ̀ gan, kíákíá náà ń gbé síta. Wọ́n dẹ̀ fi ìjìyà tó tọ́ wọ́n fi ń jẹ́. Gbogbo ìgbésẹ̀ tó ń gbé lọ́lọ́kùn òjọ̀kan ò là ń sọ. À ń sọ nípa àsọ yìí pé bí ìwọ̀ oòrùn ṣe rí ní ọ̀hún ṣe rí.
náà lòun ṣe
A lè sọ pé ẹ kọ́ má kó bá wa torí orílẹ̀-èdè Nàìjíríà gbogbo àjìjọ wà lápapọ̀. Tí ó bá jẹ́ pé ẹ dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ ní ìfọwọ́sowọ́pọ̀ láti rí i pé àlàáfíà àti ààbò ó jọba ní ọ̀dọ̀ wa ń bí, kí ló wá fà á tó fi di pé àwọn gómìnà kan wọ́n ṣe agbátẹrù ẹ̀ ju àwọn yòókù lọ? Ẹ a mọ̀ pé ìpínlẹ̀ Èkó, wọ́n ní ètò ọ̀rọ̀ àwọn tó mójútó ọ̀rọ̀ ààbò wọ́n pọ̀ yanturu. Ààbò ojú pópó, káyọ̀ tìjọba ká mú tìjọba àpapọ̀ kúrò, á tó wá sí ti ìjọba ti ìpínlẹ̀ gangan. Àwọn LASTMA wà ń bẹ̀, àwọn KAI wà ń bẹ̀, mo tẹ̀lé àwọn kan mi mo ti fẹ́ pè wọ́n.
Vigilante
Vigilante wà ń bẹ̀, neighborhood wà ń bẹ̀, OP Mensa wà ń bẹ̀.
Ṣẹ́rí Adéjọkẹ́, Ṣẹ́rí.
Nígbà tó pọ́n ṣe bí Àmọ̀tẹ́kùn náà ni. Kí ni wọ́n fẹ́ ṣe?
Nǹkan tó fẹ́ ṣe la fẹ́ mọ̀. Ṣẹ́rí Àmọ̀tẹ́kùn.
Kí làwọn gómìnà ń ṣe ni? Kí làwọn Àmọ̀tẹ́kùn là ń sọ?
Àwọn ṣé lóòótọ́ àwọn Àmọ̀tẹ́kùn tìlú tó sọ yẹn, wọ́n ń ṣiṣẹ́ nítorí pé àwọn
Gómìnà wọn.
Gómìnà wọn wọ́n ṣe agbátẹrù wọn ni.
Wọ́n tì wọ́n lẹ́yìn.
Tẹ́ bá wo níbí, èmi ò fi bẹ́ẹ̀ rámọ̀tẹ́kùn.
Wọn àti ẹ̀ sílé kò rárá.
Mi ì tiẹ̀ fi bẹ́ẹ̀ rí.
Ẹ̀hún kínní ti pọ̀ mẹ́, àmọ́ aṣọ tó ń wọ̀ náà, ṣùgbọ́n ìpínlẹ̀ Ògùn náà tá a bá ń ṣeré lọ́bẹ̀, àárín rí kínní Ọ̀yọ́ àárí ẹ̀yìn Èkìtì mi rí.
Àwọn kínní yẹn.
Àmọ́ nǹkan ọ̀rẹ́ pé ńgbà tán dá Àmọ̀tẹ́kùn rẹ̀ gbọ́ná jọ kóra jọ pọ̀ ẹ̀yìn Ọ̀yọ́ ọ̀yẹ́ kabẹ̀rẹ̀ àmọ́ pé tán ṣe ìfilọ́lẹ̀ gangan, aṣojú ni ìpínlẹ̀ Èkó rán lọ. Ká pé ọ̀ràn aṣojú lọ, ọ̀ṣà wà ń bẹ̀. Wọn àdẹ̀ sọ pé bóyá àwọn
Kọ́dẹ̀ tó rán aṣojú la jẹ́ pé wọ́n fọwọ́ sí nìyẹn.
Wọ́n kàn pé àwọn kan lè gbé pé Àmọ̀tẹ́kùn torí àwọn ti ní àwọn tó ń rójú tọ́rọ̀ ààbò lóríṣiríṣi nípínlẹ̀ Èkó.
Lóríṣiríṣi.
Mọ́kàyè ká náà pé ọ̀dọ̀ wa ń bí náà ni wọ́n ráṣojú lọ. Obìntín òbíntín wọ́n ṣàfara mọ́.
Ó ṣàṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ìpínlẹ̀ Èkó wà ń bẹ̀, Ògùn wà ń bẹ̀, Ọ̀yọ́ wà ń bẹ̀, Ọ̀ṣun wà ń bẹ̀, Èkìtì wà ń bẹ̀, Oǹdó wà níbẹ̀. Ká ní pé gbogbo wọn bẹ́ẹ̀ wọ́n ṣe wà, wọ́n ṣe wá jẹ́ pé àwọn yòókù yìí ìdápẹ́ ní ibi tí ètò ìṣẹ̀lẹ̀ tá a sọ yìí tó ti ṣẹlẹ̀, orí ilẹ̀ Ògùn State ní tìpínlẹ̀ Ògùn ni.
Àwọn méjì péré ló ń ṣiṣẹ́.
Títa ọmọléèwé tán kọ́ orí ilẹ̀ ti Ọ̀yọ́ State ni, nítorí pé Lagos Ìbàdàn Expressway náà pé Lagos, Abẹ́òkúta, àmì Ògùn àti Ọ̀yọ́ ló ti ṣẹlẹ̀. Ṣé àwọn Àmọ̀tẹ́kùn yẹn, wọn ò ró wọn lágbára ni, àbí wọn ò sí bẹ́ẹ̀, àbí wọn gbà wọ́n síṣẹ́, àbí wọn kàn wọn kò sí mọ́ ibẹ̀ ṣe?
Bóyá ojú wọn ò dẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbàgbọ́ pé wọn ò ró wọn lágbára tó, ẹ jẹ́ ká gbàgbọ́ pé wọn ò ṣiṣẹ́ wọn tó. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan níbi tí a bá dé ní ìsìn lórí ọ̀rọ̀ ajínigbé ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, mo lérò pé ó yẹ ká tètè wá dé bẹ́ẹ̀lì tiwa, ká fún gbàjà wa gidi, nítorí pé àtọmọdé kò kàn pé ọmọ olóṣì ni, ọmọ olówó ni, gbogbo èèyàn, anybody ni. Ó wọ mọ́tò ara ẹ, ó wọ mọ́tò ìjọba, Ó wọ mọ́tò èrò, wàhálà ni, kò sí ààbò.
Ó wọ mọ́tò èrò.
Kódà nínú ilé wa gan, kò fi bẹ́ẹ̀ sábò. Àdúrà tá a máa gbà pé Ìyẹn ni mo ṣe kọrin yẹn ṣáájú pé k'Ọlọ́run fi ààbò ẹ̀ kó fi bò wá lágbára Ọlọ́run.
Máa wọnú ilé lọ gbéyàn.
Ọlọ́run á dẹ̀ fi ààbò ẹ̀ á fi bo àwa lágbára Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ sí ìyá Adéjọkẹ́, àwọn náà ń gbàdúrà kó tó kù lé o. Wọ́n ń gba àdúrà kó tó di pé wọ́n kù ń lé. Ẹni tó kàn ló mọ̀. Irú tòǹdó yẹn, àwọn tó sì kàn wọ́n sì ń jẹ́ di èní. Kọ́lọ́run má jẹ́ ká burúkú kàn gùn sí wa.
Àmín.
Àwa ń rawọ́ ẹ̀bẹ̀ ni ní orí ètò Ká Sálàyé ní iléeṣẹ́ Kaftan. Àwa ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìjọba wa ni, ẹ jọ̀wọ́, ẹ bá wa fún ìjà, ẹ bá wa fún ìjà gidi, pàápàá lórí ètò ààbò. Ààbò, nígbà tí ò bá sí ààbò tó péye, ẹni fẹ́ lọ bí iṣẹ́ gùn ò ní lè lọ bí iṣẹ́, ẹni fẹ́ lọ bí ọjà gùn ò ní lè lọ bí ọjà. Nígbà tí ò bá sí ààbò, kò ní sí ìfọkànbalẹ̀ tó péye fún ará ilé. Tí ọkọ bá jáde ní ìsìn, àdúrà nìyàwó máa fi gbà. Ọlọ́run, ẹ rí i pé ní ayé ta wà yìí, hypertension gan ti pọ̀ jù.
Ó pọ̀ o.
Nítorí pé ohunkóhun ló lè ṣẹlẹ̀.
Pọ̀.
Mo rí ìyá tó sọ fáwọn ọmọ ẹ̀ pé tí n bá ti pè é lẹ́ẹ̀kan, gbogbo ibikíbi tó o bá wà, Gbé e ní kí má dẹ̀ gbé fóònù ẹ fún yàn.
Kó máa dá mi lẹ́ẹ̀mejì. Kó bá ẹ dáhùn.
Torí pé ayé ti le. Ó ti di pé ká máa ro ìròkúrò. Tẹ́ bá wáyé àtijọ́, àwọn màmá wa nígbà táwa ń gbọ́njú yẹn, àwọn máa sùn níta, wọ́n á ní ooru mú nínú odidi ilé kan, gbogbo wọn máa sùn níta, kò sí yẹn.
Wọ́n lóru mú, wọn tó bẹ́ẹ̀ mọ́ láyé òde Ó tilẹ̀kùn gan, wọ́n tó kanlẹ̀kùn pa àwọn onílé làwọn.
Kódà ó ń bọ̀ láti ìta, tílẹ̀ bá ṣú jù, ìbẹ̀rù bójó ló tún máa fi wọlé, torí òun ẹni tó ń bọ̀ lẹ́yìn.
Wọ́n ti géètì àdúgbò mi láago 7.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti láago mẹ́ After 7 o'clock kò sẹ́ ìwọ tó bá máa wọnú àdúgbò mi, ID card ló máa fi wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba. Wọ́n ti tì í. Wàá máa pè ní. Ojúlá kan fi ń ṣọ́rí ni.
Tó bá sì ní ID card, àwọn tó fẹ́ wá bá wa ti pè wọ́n.
Wàá ti pè wọ́n, wá dúró sẹ́nu ọ̀nà.
Wọ́n á ti sọ fún wọn lẹ́nu, wọ́n á ti sọ fún wọn pé ẹni báyìí báyìí ń bọ̀ pẹ̀lú nǹkan báyìí báyìí.
Ó ń bọ̀.
Táwọn bá forúkọ sẹ́nu lẹ́nu géètì, tó bá débẹ̀, wàá padà tó ti ń bọ̀ ni.
Ojúlá kan fi ń ṣọ́rí ló fà á.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba, ìjọ àìṣọ́ àtẹnumọ́rọ̀ ni o, kì í jóná. Ẹ bá wa rí sí ètò ààbò. Ààbò ṣe kókó. Ẹ bá wa fún ọ̀já ààbò yẹn kó lè a mọ̀ pé lóòótọ́ ẹ̀ ń ṣe o. Gàgàgà ti ìlú Èkó ń bì báyìí, bàbá wa ń ṣiṣẹ́ takuntakun. Adéjọkẹ́, níjọ́ kan mo wò ó, ẹ wọ́n ti ṣe àwọn CCTV camera síbi kan tó jẹ́ pé tó bá rin àwọn ẹ̀rí kan tó jẹ́ pé tó bá pè báyìí, ah, inú wa dùn fún yẹn.
Wọ́n gan ní mọ̀.
Ṣùgbọ́n ẹ túbọ̀ bá wa fún ọ̀já yẹn àwọn ìpínlẹ̀ tó kù náà kí wọ́n dẹ̀ ṣàwòkọ́ṣe kí ààbò yẹn kó lè péye.
Káwọn ìpínlẹ̀ yòókù náà kọ́ náà ṣàwòkọ́ṣe. kọ́ tiẹ̀ fi ṣe tó bá ṣe é ṣe àwọn ojú ọ̀nà wa, express wa, torí àwọn ọ̀nà tí ẹ̀ dá kò tún dáa.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà náà ò dáa.
Express láti Exchange, Ṣàgámù, Benin Ọ̀rẹ́ road yẹn, ọ̀nà yẹn ò dáa, kò dáa.
Àwọn yẹn náà Bẹ́ẹ̀ ni, Adéjọkẹ́.
Nígbà mẹ́ta bá ń lọ, àkókò fi bẹ́ẹ̀ gbà wá, ọ̀dàpọ̀ tí ń kọ̀ sí wa ní agodo pé ká máa àwọn ọ̀nà yẹn tó gbà tí mo tá bá débì kan tó dá tí mọ́tò ń ṣe gẹ̀rẹ́ báyìí, màá ní wọ Ọlọ́run, ayé mi dọ̀wọ́ ẹ o.
Wọ́n ti ń kọ̀ sí wa.
Tó wọ́n ní bàbá fàbò rẹ bò wá nílé lóko, lọ́nà odò, níbi gbogbo tá a bá wà, abọ́ Ọlọ́run adájú lórí gbogbo wa pátápátá. Ẹni ká túbọ̀ máa gbé ọwọ́ àdúrà sókè, ohun àdúrà ká máa gbé sókè. Bàbá wa olùṣọ́àgùntàn àgbà ti ìjọ Redeemed Christian Church of God, ó lóun gbà á, ó tún wá pè fún kíni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan darapọ̀ mọ́ àwọn nínú àdúrà. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ wọn. Èmi ò ń ṣe ọmọ ìjọ Àgùdà, èmi ò ń ṣe ọmọ ìjọ Redeemed Christian Church of God, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ti bẹ̀ jáde nínú ìjọ tèmi ń lọ, kò sí Sunday tí a kì í gbà.
Ó bá gbogbo wa
Ó dá mi lójú pọ́n gbà ní ọ̀dọ̀ tiwọn náà. Èní ọjọ́ Friday, ẹ dákun, ẹ gbìyànjú gbogbo tẹ́ ẹ bá wà, ẹ gbàdúrà ní mọ́ṣáláṣí, ẹ fi ṣe kókó àdúrà, kẹ́ bá wọn sọ̀rọ̀ níbi tó ti ọ̀rọ̀ ti ń gbọ́, kán sì gbọ́ níbi tó yẹ kán ti gbọ́. Títí ọjọ́ mìíràn tẹ́ tó máa bá wa pàdé lórí ètò wẹ́jẹ́wẹ́mú ìṣẹ̀lẹ̀, eré orí pápá yóò bẹ̀rẹ̀ lọ́la. Ẹ jẹ́ ká dágbére fúnra wa lórí ètò lẹ́nu. Adéjọkẹ́ Bákàrè ni pé.
Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, Ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.